Aláròye máa wí o.
Adájọ́ ju Wákìlì àti ọ̀rẹ́ rẹ̀ sẹ́wọ̀n ọdún 7, Abdulsalam ni wọ́n lù fọ́ lójú. Àwọn ọ̀rẹ́ méjì, Olúwaṣínà Wákìlì àti Yusuf Adéwálé, ní adájọ́ ilé-ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà nílùú Ẹdẹ ti jù sẹ́wọ̀n ọdún 7 báyìí. Wákìlì àti Yusuf náà fẹ̀sùn kàn pé wọ́n lu ọmọkùnrin kan, Abdulsalam Oyewale, lọ́jọ́ 19 oṣù kẹsàn-án ọdún 2022 títí tán fi fọ́ ọ lójú kan. Gẹ́gẹ́ bí aṣojú iléeṣẹ́ tó ń rí sí ètò ìdájọ́ lọ́sùn tó ń ṣe ẹjọ́ náà, Morufat Bello, ṣe àlàyé, aago 11 àárọ̀ níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lágbègbè Ibodè Poly Road nílùú Ẹdẹ. Inú mọ́tò Toyota Corolla aláwọ̀ dúdú ni Wákìlì àtàwọn èèyàn kan wà. Ṣàdédé ni wọ́n wa ọkọ̀ náà kọjá lẹ́gbẹ̀ẹ́ Abdulsalam tó gbé ẹnìkan sórí ọ̀kadà tí wọ́n sì dùbú wọn. Láì bẹ́sùbẹ̀gbà, gbogbo wọn bọ́ sílẹ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí lu Abdulsalam lẹ́yìn tí wọ́n ti yọ kọ́kọ́rọ́ ọ̀kadà rẹ̀ tí wọ́n sì ki igi bọ̀ ọ́ lójú ọ̀tún. Oríṣiríṣiì iléèwòsàn náà ti gbé e lọ ní ìlú Òṣogbo, Ìbàdàn àti Èkó kó tóó di pé wọ́n sọ fún wọn pé ojú náà ti bàjẹ́ kọjá àtúnṣe. Lásìkò ìgbẹ́jọ́ náà, ẹlẹ́rìí mẹ́rin ni olùpẹ̀jọ́ pè tí wọ́n sì gbé ẹsíbíìtì mẹ́sàn-án kalẹ̀, ṣùgbọ́n àwọn olùjẹ́jọ́ kò rí ẹ̀rí kankan pè ní kóòtù. Àmọ́ ṣá, agbẹjọ́rò àwọn olùjẹ́jọ́ Ayọ̀dẹ̀lẹ̀ Láògùn rọ kóòtù láti dájọ́ ọ̀hún pẹ̀lú àánú. Ó ní ìgbà àkọ́kọ́ nìyí tí wọn yóò hu ìwà ọ̀daràn náà, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn mọ̀lẹ́bí tí wọ́n ń wojú wọn. Nínú ìdájọ́ rẹ̀, onídàájọ́ Kudirat Akànó sọ pé lórí ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ hùwà burúkú kí wọ́n lọ́ọ́ lo ọdún 3 lẹ́wọ̀n, ọdún 3 mìíràn lórí ẹ̀sùn pé wọ́n ṣe é léṣe, ọdún 1 lórí ẹ̀sùn dídójú ìjà kọ èèyàn àti oṣù 1 lórí ẹ̀sùn dídá ìlú rú. Onídàájọ́ Àkànó ní kí wọ́n lo àwọn ọdún ẹ̀wọ̀n náà papọ̀, ìyẹn concurrently. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.